Tó ń ṣẹlẹ̀ fún àwọn tó mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Mo fẹ́ play ẹ̀, but àwọn tó bá lè wò ó sí, wọ́n lè wò later, but it's better kí n get out of the way kó tó tún pọ̀ sí, because èèyàn kan ni mo kọ́kọ́ rí tó ṣe show tó dá màmá náà lóhùn lánàá, tó dá wòlíì Ọ̀ṣọ́bà lóhùn lánàá. Nísìnyí àwọn ó ti dèèyàn mẹ́ta fáwọn tí mo mọ̀. Àká tó mọ̀ sí, ó máa tún pọ̀ jù yẹn lọ́ máa sọ di fracas. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí àlàáfíà jọba, let peace reign lórí, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ bàbá Mohbad. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, abẹ̀yìn ni, ẹ má sọ̀rọ̀, ẹ má jẹ́ kó di fracas, ẹ má ẹ̀ka jà láàrin ara wa. Cause kan náà ni gbogbo wa, òtítọ́ òdodo, òtítọ́ tó dájú pé kọ́ dẹ̀ máa yan àwọn ẹbí Mohbad, pàápàá jùlọ bàbá Mohbad, pé kọ́ máa yàn wọ́n jẹ. Cause ni gbogbo wa dúró lé lórí. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí a jà, ẹ má jẹ́ kí inú ọ̀rọ̀ tó tó nǹkan kan, ẹ má jẹ́ kí ó di inú wàhálà. Ẹ jọ̀ọ́, a fi Ọlọ́run a fi bẹ̀ yín. Ẹ màá ṣàlàyé díẹ̀, màá wá play nǹkan tí n fẹ́ play fún yín as evidence nǹkan tí mo rí. Ẹ má bínú pé ó ṣàárọ̀. Ibi ìlú táwa wà, ọjọ́ tòní sìn, a kì í mò ń ṣiṣẹ́ lọ́jọ́ òní. Ẹlòmíì ibi tó ti ń bí a, for example, àwọn ará Nàìjíríà ń sìn, fáwọn tó ń ṣiṣẹ́, most of them Monday to Friday. Ìlú àwọn bí Amẹ́ríkà ń sìn, àwọn sì lè wà lálẹ́ àbí òru. Àwọn bí ìlú tí mo wà, àwọn ìlú tí mo wà, ó ní àwọn ọjọ́ tá à ń ṣiṣẹ́. A lè ṣiṣẹ́ maybe 3 days in a week or 3 nights or 4 nights in a week. Ìyókù a máa ní as off. So ẹ má bínú àsìkò tí mo jáde, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ kí ló ṣẹlẹ̀? Ṣe mọ̀ pé ọ̀rọ̀ Mohbad náà làwọn èèyàn sì ń sọ lọ́wọ́, tí wọ́n ń tara, tí wọ́n ń ṣe understand bí àwọn ọlọ́pàá ṣe ń gbé ọ̀rọ̀ yẹn lọ, tó ń gbé bọ̀. Ẹ ìyẹn náà la ṣe ń gbàdúrà fún òtítọ́, òtítọ́ òdodo, pé kó ṣe justice yẹn bó ṣe yẹ, bó ṣe tọ́. So ó wá ní àwọn màmá wa kan, màmá wa wòlíì Prophetess Ọ̀ṣọ́bà, Kẹ́hìndé Ọ̀ṣọ́bà ni wọ́n ń jẹ́ lórí Facebook wa yìí. So àwọn dìde, ká dúpẹ́ fún ẹni tí ó tiẹ̀ ní tó ní àròjinlẹ̀ láti sọ pé jẹ́ ẹ lọ bá bàbá yìí, jẹ́ ẹ lọ gbàdúrà pẹ̀lú bàbá yìí, nǹkan tí mo rí rèé, ẹ̀ kí la lè ṣe fún, at least kí atẹ́gùn tiẹ̀ fẹ́ sí wọn. So fún yẹn, mo dúpẹ́ lọ́wọ́ wọn, a dúpẹ́, because téèyàn bá dúpẹ́ orí àná, kò lè rí mi gbà. Nítorí fún kí àwọn ọmọ mi tó lọ, àwọn uncle kan náà lórí, wòlíì kan náà lórí social media yìí tí mo rí wò, something, ah, kí ni mo forúkọ wọn? Something Jésù, ah, kí ni mo forúkọ wọn? Ṣẹjẹ wọn lórí fóònù mi kejì. Jésù kíní kan ni ń bọ̀, ẹ jẹ́ n sáré wò lórúkọ ṣọ́ọ̀ṣì uncle yẹn tí mo wò recently náà ni ń bọ̀. Ẹ má bínú, jẹ́ bí a máa sáré lórúkọ ń fẹ́ fi wọ́n. Wòlíì Tèmítọ́pẹ́ Ẹ̀jẹ̀ Jésù, àwọn ló ti kọ́kọ́ mú àbá yẹn wá, kò sí mo mọ̀ pé mo wò ó kí àwọn ọmọ mi yìí kí n tó tiẹ̀ tó wò lọ́dọ̀ wọn rárá. Làwọn uncle yẹn ti jáde nígbà yẹn, wọ́n ṣe show, wọ́n sọ̀rọ̀, even bàbá gan wọ́n gba wọ́n play voice bàbá olóògbé, wọ́n tú àwọn ọ̀rẹ́ olóògbé tọ́jọ́ ṣe kékeré, tọ́jọ́ máa ń jó, tọ́jọ́ máa ń lọ ṣọ́ọ̀ṣì, wọ́n ṣe interview fún wọn. Ibẹ̀ làwọn wọ́n ti dábàá pẹ̀lú àwọn èèyàn lórí péjì wọn tó ti dábàá pé kí bóyá kó gbé bàbá kúrò níbi tó wà for now, kí atẹ́gùn tiẹ̀ fẹ́ sí wọn, ṣe understand? So ibẹ̀ làbá yẹn lèmi ti kọ́kọ́ gbọ́ àbá yẹn, ṣe understand?
Bọ̀ bí àgbà tó wá bèè lọ́wọ́ bàbá, bàbá wa, bàbá ò gbà, bàbá ò gbà nígbà yẹn. Nǹkan tí wọ́n dábàá, wọ́n tẹ̀ sọ pé bí akọ́ bá wọn gba lé síta àbí kọ́ lọ gba apartment. Wọ́n ṣàṣọ ọkọ tiẹ̀ bí akọ́ gbà ní Lẹ́kì, close bí sí ilé Mohbad wà, so that àwọn tó bá lọ wo ìyàwó, wọ́n á lè rí ọkọ náà, wọ́n á lè bá wọn sọ̀rọ̀, pé nítorí àwọn ẹlòmíì wọn ò ní lè wá sí Ìkòròdú láti wo nǹkan tí mọ̀ nǹkan tó ẹ̀ láti wọn ò ní lè lọ sí Ìkòròdú láti lọ rí bàbá. Ibẹ̀ mo ti kọ́kọ́ gbọ́ àbá yẹn tó ti sọ́ngbà náà. So èmi dẹ̀ feel pé it was a good idea, but later, bẹ́ẹ̀ mo ṣáà sọ̀rọ̀ síwájú, wọ́n sọ̀rọ̀ sẹ́yìn, mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ọ̀nkú yẹn padà, wòlíì yẹn padà ni wọ́n ṣáà ní àwọn máa step down, àwọn máa step back, ṣe understand? Ni ọ̀nkú yẹn ṣáà fi ń ṣe program church wọn lọ. But lánàá àbíjẹta, mo rí pọ́n tún bọ̀tà, wọ́n ṣáà ní ká help bàbá Ìmọ́lẹ̀. So bí mo ti kọ́kọ́ gbọ́ initiative or idea yẹn pé kó gbé bàbá Mohbad, kó tiẹ̀ jẹ́ kátẹ́gùn fẹsàn, kó gbé wọn kúrò ní Kòròdú yẹn, pàápàá jùlọ pé àwọn ọ̀rọ̀ míì tó fẹ́ bá wọn sọ, so that at least he can think, wọ́n á lè ronú straight. Ṣẹ̀dá pé tó wà yẹn, àwọn èrò ti pọ̀ jù ń bẹ̀. So later, bí mo ṣáà ti ń lọ lórí amóhùnmáwòrán Facebook Live wa yìí náà ni mo rí, mo ṣáà rí àwọn wòlíì wa, Mọ́mí Ọ̀ṣọ́bà. Àwọn náà, at the end of the day, àwọn ló ṣáà carry out kinní yẹn, wọ́n ṣáà gbé bàbá. Mo rí kinní tó ṣe tí wọ́n gérun bàbá, gérun tí bàbá gérun kọ̀ọ̀kan bẹ́yìn, at least ojú wọn á tiẹ̀ wálẹ̀. Wọ́n ṣáà gbàtọ́ ṣáà máa sọ̀rọ̀, wọ́n ṣáà ní wọ́n ti gbé wọn kúrò níbẹ̀, pé pàápàá jùlọ àwọn ẹlòmíì tó fẹ́ lọ kí wọn, tó fẹ́ rí wọn, so wọ́n ṣáà gbé wọn lọ sí Ìkẹjà, ṣe understand? Kátẹ́gùn tiẹ̀ fẹ́ sí wọn díẹ̀, kójú wọn wálẹ̀. Èmi dẹ̀, I see it as a good àbá tó dání ṣàpẹ́ ńgbà mi tí nǹkan bá ṣèyàn, ìyàn tiẹ̀ ìyàn, you just, ó lè wà too soon, ṣe understand? But at the end of the day, ó dá bó ṣe ṣe yẹn. Èmi ò ní ní kò ní kò dá, because èmi náà, ọlọ́mọ ẹ̀ kéèyàn lose èèyàn, tíyàn bá lose èèyàn tó wà lẹ́gbẹ̀ẹ́, even for the first 6 months, ó tẹ̀ ní get rẹ̀. But ó dáa kéèyàn take a break, ó dáa kéèyàn gbatẹ́gùn area bòmíì, so that èèyàn á lè ronú dáadáa, ṣe understand? Èèyàn á lè mọ nǹkan tó fẹ́ ṣe pẹ̀lú life ẹ̀. So èmi rí as àbá tó dáa. Ó lè wà too early, ṣe understand? Ó dẹ̀ lè wà too not too early, ṣe understand? But dídáadáa náà ni màmá yẹn náà fẹ́. Ọlọ́mọ ẹ̀ kí ire kó tán sí ibi. Ṣùgbọ́n bá ṣe rí náà ni a rí pé màmá wòlíì jáde. Àwọn ni wòlíì tó wà wájú wa tí fìlà wọn ga sókè yìí. Màá ṣe play nǹkan tí fẹ́ play, òun kò kọ́kọ́ fẹ́ ṣàlàyé á lè yé yín díẹ̀. So àwọn màmá wa, wọ́n tún wá jáde padà, wòlíì Ọ̀ṣọ́bà ṣe mọ̀, wọ́n ṣáà sọ̀rọ̀ bí òwe bí òwe. Wọ́n sọ̀rọ̀ sí ẹ̀, so àwọn àti bàbá sọ̀rọ̀, bàbá Ìmọ́lẹ̀, ẹ ṣàmì tó ń jẹ́ Ìmọ́lẹ̀, Mohbad náà ló ń jẹ́ Ìmọ́lẹ̀. So wọ́n ṣáà sọ̀rọ̀ torí wọ́n nípa àwọn èèyàn, wọ́n bè lọ́wọ́ màmá yẹn pé account bàbá, wọn fẹ́ help bàbá, ṣe understand? So ó dà pé wòlíì wá ṣàlọ́ bá bàbá Mohbad, wọ́n sọ̀rọ̀ yẹn síwájú, wọ́n sọ̀rọ̀ sẹ́yìn. Bàbá Mohbad sọ pé nǹkan tí wòlíì sọ nìyẹn o, pé bàbá Mohbad sọ pé wọ́n ti tọ́ ọmọ àwọn bá tó bá sin ọmọ àwọn, káwọn tó lè gbé account sílẹ̀ kó tó máa gbé sórí social media. So nǹkan tí bàbá sọ fún obìnrin yẹn nìyẹn, wòlíì yẹn nìyẹn. So wòlíì wá padà wá sọ nǹkan tí bàbá sọ, pé nǹkan báyìí ni bàbá sọ o, so kán ní sùúrù, pé ṣùgbọ́n ìyá yẹn wá ṣàlàyé síwájú sí i pé bí ibi tí bàbá wà, pé apartment àwọn short let ni bàbá wà, pé àwọn ò jẹ́ kí bàbá gan mọ̀ àfikà pé bàbá wo ṣóyà bí ẹni tó bá wò tó bá sọ fún bàbá yí pé àwọn kọ́ fi pé bàbá nídìí a fresh environment for now, àtàwọn tó bá fẹ́ kí wọn, easy access ní tọ́ Ìkẹjà Than Ìkòròdú tó tún wá wọnú ànẹ́rẹ́ àtọ̀wá yẹn, àwọn èèyàn ò ní lè lọ síbẹ̀, pé so better ibi tó wà yẹn, pé so màmá yẹn ṣàsọ bẹ́ẹ̀. But fún ọlọ́gbọ́n èyí tó bá fẹ́ assist, you can assist, you understand, obviously. So àwọn wá sọ pé àwọn méjì ni wọ́n ń dá owó yẹn, àwọn àti àǹtí kan ó dà pé lamẹ́ríkà bí nǹkan kan bẹ́ẹ̀ yẹn ṣá ni àwọn jọ take up responsibility yẹn. But fún ẹni tó bá lówó, tó dẹ̀ lọ́gbọ́n, tó dẹ̀ nímọ̀, tó dẹ̀ lóye, ó yẹ kí ó yé èèyàn náà, ṣe understand? Tó bá fẹ́ assist wọn náà lè pè wọ́n, kó ní à ẹjọ́ máa èmi náà fẹ́ ṣe, ṣe understand? Ok, ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣàṣàlá tó rí wọn lọ tún padà wá. That is àwọn màmá wa Wòlíì Ọ̀ṣọ́bà, prophetess, àwọn onífìlà wọn rí gẹ́gẹ́gẹ́ yẹn. So ẹ ṣáà má bínú pé mo ń kọ́kọ́ ṣàlàyé ná, nǹkan fẹ́ máa play nǹkan without pé àlàyé bẹ̀, so ẹ lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ kí nǹkan pọ̀ máa play show. But ẹ jẹ́ n ṣàlàyé, then àwa gbé evidence síta. So bí màmá ṣe tún padà wá lánàá, dà pé lánàá ni tó fẹ́ sáré play show yẹn kí àwọn èèyàn tó kọ́ tó bẹ̀rẹ̀ sí máa delete show. I hope she has not deleted. Mo ṣe wò láìpẹ́ yẹn, so ṣe wà bẹ́ẹ̀. So màmá wa padà jáde, wọ́n ṣáà bí ẹni tí wọ́n sọ̀rọ̀ sí bàbá Mohbad, ṣe understand, pé àwọn ti sọ fún wọn ipe ìgbà tẹ́ pé àwọn ti jọ sọ̀rọ̀ tẹ́lẹ̀ tí bàbá ti ní káwọn máa ti gba account síta, ipe kọ́kọ́kọ́ àwọn fẹ́ kọ́kọ́kọ́ sin ọmọ àwọn náà, then àwọn ò mind after that kán wá, ṣe understand, gbé account àwọn síta. Ṣùgbọ́n àwọn kan wá pé ìyà wọ́n sọ fún wọn pé à tẹ́ bá lọ sórí platform lágbájá àti tàmẹ̀dù, account bàbá ti wà ń bẹ̀ o. For example, tẹ́ bá lọ sórí platform àti Ṣínkó lọ́mọ, àti Yínká TNT, Sister Bukky Jesse, Ìyálájé courtroom, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, account bàbá wà ń bẹ̀. Even uncle tí mo sọ fún lẹ́yìn kan, something Jésù Jésù, uncle Tèmítọ́pẹ́ yẹn náà, àwọn tí wọ́n ti gbá account yẹn jáde lánàá, ṣe understand? So màmá yẹn wá bínú, ṣe understand? Ó lè jẹ́ nǹkan míì náà tún bí wọn nínú, I don't know, but bí wọ́n ṣe ń sọ̀rọ̀, ẹ mọ̀ pé wọ́n ń bínú. That is wòlíì Ọ̀ṣọ́bà, àwọn màmá wa tó wọṣọ funfun tí fìlà wọn ṣe gẹ̀gẹ̀gẹ̀ yẹn. So àwọn ṣáà bí wọ́n ṣe ń sọ̀rọ̀ tìbínú tìbínú, fún ẹni tí ó bá ní ọgbọ́n tó mọ wọ́n ṣe mọ̀, wọ́n ṣáà sọ̀rọ̀ yẹn pẹ̀lú lówe lówe, ipe bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn, bẹ́ẹ̀ mi ṣe understand ẹ̀ o, àdúrà pé bẹ́ẹ̀ mi náà ṣe understand ẹ̀ làwọn ẹlòmíì náà mú títí wọ́n ń bẹ̀ tó fi lọ ṣe show fún ìyá yẹn. And tí ó bá continue like this, ó máa di nǹkan tí ò ní da. So aláti ní sùúrù, aláti ní sùúrù gan. So ìyá yẹn ṣáà sọ̀rọ̀, bẹ́ẹ̀ mi ṣe understand ọ̀rọ̀ tó sọ òun bẹ́ẹ̀ pé wọ́n like owó ju ọmọ wọn lọ, wọn ò ní feeling pé bẹ́ẹ̀ para àtàgàn ní feeling fún ọmọ wọn tó kú ju àwọn fúnra wọn lọ, ṣe understand, pé bàbá Mohbad, bàbá ẹ̀ lágídí, àwọn máa mú bàbá Mohbad lọ sọ́dọ̀ ìyá Mohbad so that they can sit down, wọ́n á lè sọ̀rọ̀, ipe àwọn pé ìyá Mohbad, ìyá Mohbad ń ké lórí fóònù, wọn sọ oríṣiríṣi, ipe pẹ̀lú àwọn ò fẹ́ dá sí family problem, pé but àwọn dúró kọ́ parí kọ́ tiẹ̀ sìnkú náà, pé ó ní àwọn ọ̀rọ̀ oríṣiríṣi àbá family wọn táwọn bá káwọn sọ́nsìn, everywhere máa dàrú, ṣe understand? Ọ̀rọ̀ tí ìyá yìí sọ, àwọn èèyàn bínú, àwọn èèyàn wá jáde. So ẹni tó kọ́ tí mo kọ́kọ́ rí tó jáde, ó lè jẹ́ another person jáde before then, I don't know, òun ni Sister Bukky. Àwọn ló wọ glasses, táwọn náà wọ aṣọ àdúrà lọ́wọ́ òsì. So Sister Bukky, àwọn náà jẹ́ social media person, blogger. She's a celestial, but she's a blogger as well. Àwọn náà àti mọ̀ wọn, ó ti ṣe díẹ̀ lórí Facebook, àjọ gbogbo àjọ ń rock Facebook yìí náà ni. So àwọn tó mọ̀ wọ́n mọ̀ wọ́n, she understand? So àwọn bá gbà sí bínú pé ah ah, kí ló dé, ipe ta ló rán wọn ṣẹ́ pé kí wọ́n lọ gbé bàbá oníbàbá láti Ìkòròdú, pé ṣé wọ́n fẹ́ di ọlọ́run bàbá yẹn ni, she understand? Àǹtí ìṣá sọ̀rọ̀, àǹtí sọ̀rọ̀ rẹ́kẹrẹ́kẹ́, Ẹ̀ẹ́gbọ́n kan tó sọ, ẹja gbé yẹn sẹ́gbẹ́ kan. Ìyá alájẹ, àwọn màmá wa tó wọ aṣọ kọ́ọ̀tì àbí aṣọ jọ́ọ̀jì, àwọn náà bá jáde láàárọ̀ yìí, but alẹ́ ni lọ́dọ̀ òun tó ra Amẹ́ríkà lọ wà. Báwọn ṣe jáde nìyẹn, wọ́n bá bínú, wọ́n ní kí ni wòlíì Ọ̀ṣọ́bà mean, ipe ṣáwọn ọjọ́ lọ́hùn ni, ta ló rán wọn ṣe pé ló lọ tiẹ̀ ná gangan náà tí wọ́n fẹ́ máa dictate, wọ́n fẹ́ máa pàṣẹ lórí bàbá ọmọlọ́mọ pé tó bá ṣe nǹkan tó dé, pé bàbá oníbàbá ò kọjá yẹ, pé àwọn ò ṣe lọ find out pé ṣé bàbá yẹn gangan ló fi account ẹ̀ lẹ̀, pé wọ́n mọ ibi tó ti rí account bàbá tí everybody ń ṣe ẹ̀, pé wọ́n fẹ́ help bàbá yẹn, she understand? Ipe so báwo ni wòlíì yẹn ṣe máa jáde tó máa sọ̀rọ̀ bẹ́ẹ̀, pé ṣé wòlíì yẹn fẹ́ fi account títí ẹ̀ lẹ̀ ni láti jẹ́ kó dáwó sí ni, pé ṣé òun náà fẹ́ nánú owó bàbá ni? Ó ti ń di bí eré, ó ti ń di bí àwàdà, ó ti ń di bí ó ti ń le o. Ẹ ṣáà mo jẹ́ kó di fracas. Bí ṣe ṣe gbọ́n yẹn tán, má kí n gbé fóònù lẹ́nu, má tún rí i pé ah ah, wòlíì Àdàbà Síónì, àwọn náà ti jáde, làwọn náà bá sọ̀rọ̀ sí ìyá pé ìyá Sàkámàjẹ ni wòlíì Ọ̀ṣọ́bà, pé kọ́ máa ẹ̀kọ́ sọ̀rọ̀ wọn o, pé ṣáwọn gan ṣe ń wà lé ọkọ ni pé wọ́n ṣe ń dá sí, because nínú ọ̀rọ̀ tí, ẹ̀jẹ̀ má bínú, fẹ́ sáré padà sẹ́yìn, nínú ọ̀rọ̀ tí wòlíì Ọ̀ṣọ́bà tó ń sọ, that's àwọn màmá wa tí wọ́n wọṣọ àdúrà tí fìlà wọn lọ sókè, wọ́n ní kí Ìmọ́lẹ̀ tó ṣaláìsí wípé plan ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ pé Mohbad fẹ́ kí ìyá àwọn àti bàbá àwọn kó padà. And ẹnu ọkọ mo ti kọ́kọ́ máa gbọ́ kinní yẹn, mo gbọ́ ọ̀rọ̀ yẹn náà lẹ́nu wòlíì tí mo kọ́kọ́, wòlíì Tèmítọ́pẹ́ Ẹ̀jẹ̀ Jésù náà, àwọn náà ti kọ́kọ́ sọ̀rọ̀ yẹn níjọ́ tó sọ̀rọ̀. So wọ́n ní ṣé àwọn ló fẹ́ máa lọ, àwọn fẹ́ lọ settle ilé onílé, ṣe understand? Bọ̀rọ̀ náà ṣàpọ̀, ẹnu mi kọ́lẹ́ máa ti gbọ́ pé àti ṣàkú. Ṣùgbọ́n paríparí ẹ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, orúkọ Ọlọ́run mo fi bẹ̀ wá, bí ọ̀rọ̀ yìí ṣe ń dùn everybody tó, bí ọ̀rọ̀ yìí ṣe ń dùn everybody tó, torí ẹlòmíì ajáde akọ sọ̀rọ̀ yìí, ah, ìgbà màmá gbọ́n nǹkan mi báyìí, orí mi alago, màá tún ní ẹ jẹ́ n ṣáà my business mi, ṣe understand? Nígbà mi màá kọ́ wò wò, màá kúrò lórí program náà. Kò ṣe pé kò ń wá láti jáde láti sọ̀rọ̀, but nígbà mi máa kàn ń caution ara mi pé let me mind my business, ẹ já máa wo bí ọ̀rọ̀ ìbò ṣe ń lọ bọ̀, kọ́ má fi aláìṣẹ̀, ṣe understand, kọ́ má gbẹ̀bí fún aláìṣẹ̀ lórí case. That's the only thing I'm concerned about. And èmi gan fúnra mi, fún àwọn àti alọ́mọ ọkùnrin àti obìnrin, ṣe understand, tí wọ́n ti tó age yẹn, ẹlòmíì tó ètò age yẹn, fún àwọn àti a ní ọmọ ká à ń kọ́gbọ́n, àdẹ̀bá àwọn náà ti ń bá ọmọ wa sọ̀rọ̀, wò ó, ṣọ́ra o, ṣé ọmọ wọn náà ti ń tó age báyìí, wò tá dáadáa o, kó tó gbóbìnrin wálé o, wò tá dáadáa o, kó tó tọpọ̀ fẹ́ fẹ́ ọkọ o, wàhálà téyàn ò ní ní sin lọ́mọ ẹ̀ kéèyàn rí later o, ṣe understand? Àwa náà dẹ̀ ń kọ́gbọ́n as ìyá ọmọ, as single parent. Àwọn dẹ̀mọ̀ pé àwọn èèyàn náà ń kọ́gbọ́n as ìyá àti bàbá ọmọ. So kí Ọlọ́run kó kọ́ wa mọ̀ ṣe. But show yìí, mo fẹ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, mo fẹ́ mú wá fún wa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má sọ case, ẹ má sọ di fracas. Ẹ jọ̀ọ́, orúkọ Ọlọ́run mo fi bẹ̀ wá. Gbogbo wa, same cause náà ni à ń jà fún, pé kó dá náà ni. Ẹ má jẹ́ kí ìyá yìí náà, mo mọ̀ pé ó fúlì wòlíì náà wá ṣàtúnṣe. Mo hope pé wọ́n á ṣàtúnṣe. Ẹ jọ̀ọ́, ẹ má yẹ kó kọjá bó ṣe ti jẹ́. Ẹ ti mo fẹ́ kọ́kọ́ play show wòlíì. Oh, she started. Ń bọ̀, ẹ jẹ́ n wò. Ẹ jẹ́ n sáré play because she started putting things down. Ẹ jọ̀ọ́, kí ló. Okay, she's updating on her platform, but I think it's something else for now. Nǹkan kan ṣẹlẹ̀ sí wọn láàárọ̀, so wọ́n update.
Ok, ẹ jẹ́ àgbọ̀n kan tí wòlíì kọ́kọ́ sọ ká tó gbọ́n kan táwọn yòókù sọ. Ń bọ̀.
Stop this flag. Ẹ má jẹ́ kí wọ́n ṣe program tó jẹ́ pé nǹkan family yẹn gan wọ́n fẹ́ mọ́.
N fẹ́ jẹ́ sọ sẹ́yìn díẹ̀.
Me the flag, don't flag, I beg you in the name of the Lord. I don't want to go into their matrimonial matter. All my silent watchers, God bless you all.
Ẹ ṣáà ní sùúrù.
My haters, I love you. Flaggers, I love you.
Ẹ ṣáàjà wò láti bí ẹ ṣé o máa dúró àbò ní dúró bẹ́ẹ̀ yẹn? Ẹ jẹ́ lọ mọ́dá, ẹ jẹ́ lọ mú nǹkan tó tóbi wá tẹ́ máa fi wọ́ dára.
I spoke with Mohbad's mom.
Ṣó da bẹ́ẹ̀ yẹn?
Here. I spoke with her this morning. She said a lot of things with tears and cries.
So wòlíì tó sọ̀rọ̀ nìyẹn o.
A lot, a lot, a lot, a lot. But I am trying because I don't want to go into a matrimonial something. Because if not for the death of Ileri Oluwa, and any chance papọ̀. So if you can listen good to all my programs that I've been doing, I've been saying it that I don't want to go deep down into the matrimonial. But a lot of people used to call me, "Mommy, please."
Ok, fún àwa tá a mọ̀ nǹkan tí ẹ fún àwa tá a mọ̀ tẹ́lẹ̀, àwọn màmá wa yìí, àwọn ni wòlíì Ọ̀ṣọ́bà, Prophetess Ọ̀ṣọ́bà. So àwọn ló assist bàbá Mohbad tán gbé wọn lọ sí Ìkẹjà ní apartment, just for him to have fresh air, just for him to nǹkan tí ẹ̀ kúrò ní Ìkòròdú yẹn for a while, fún àwọn tó bá fẹ́ visit wọn, kọ́ visit wọn, ṣe understand? So àwọn rèé. Ẹ lè ti rí àwọn picture tí wọ́n gérun fún bàbá Mohbad, tí wọ́n ṣe blood pressure nǹkan fún wọn. Àwọn màmá wa yìí ni courtesy wọn. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ jẹ́ ká máa mú re nígbà gbogbo, bóyá wọ́n wà right, bóyá wọ́n wà wrong, fún whatever tó bá ṣe, ẹ jẹ́ àmúre pé wọ́n tiẹ̀ ní initiative yẹn láti lọ síbẹ̀. Even gan, apart from pé wọ́n lọ gbé wọn kúrò ńbẹ̀ kó tó ṣe yẹn, wọ́n lọ síbẹ̀ pẹ̀lú àwọn ará ṣọ́ọ̀ṣì wọn, wọ́n lọ gbàdúrà, wọ́n ṣàdúrà nílé wọn, ṣe understand? All these things are needed just to comfort àwọn tí èèyàn ṣolóògbé nílé wọn, nítorí ẹni tó bá ti lose èèyàn rí, a mọ̀ bó ṣe ń rí, a mọ̀ bó ṣe ń fi, even within the environment. Àwọn míì tó bá pọ̀ depend lórí ibi tó bá ń lọ, bẹ́ẹ̀ ṣọ́ọ̀ṣì nàbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, àwọn kan á wálé, wọn á máa kọrin bí ẹmọ bí àwọn service of song, wọn á máa kọrin. Àwọn míì akọ wọn àti àmà visit yẹn gan lásán, ó máa ń tún èèyàn nínú compare to pé kẹ má rẹ anybody. Àwọn tẹkọ̀ máa rí tọkọ̀ máa wá oúnjẹ oúnjẹ lọ́kọ̀ fà máa jẹ kúrakúrakúra, ṣe understand? So irú àwọn, when it comes to like bí church things or kò bá jẹ́ mosque thing náà ni, àwọn bíi àáfàá náà ni, ṣe mọ̀, tó bá ń sọ, tó bá ń preach ọ̀rọ̀ ìtùnú, tó ń pẹ̀tù síyàn lọ́kàn, it helps a lot, because èmi gan, kẹ́ má purọ́ fún yín, within 6 months mo lose èèyàn méjì and they are very close to me, and I know how it is fún yàn láti lose èèyàn, ṣe understand? I know how it is. Kẹ́ má tó wá sọ pé ọmọ wọn, ọmọ wọn tó tún wá jẹ́ breadwinner lé wọn, ṣe understand? Ó ṣe kò ṣe, at least ọmọ ẹni lẹ ọmọ ẹni, and ọmọ yẹn, even tó bá really ṣe fún bàbá ẹ̀, at least ó ṣì ń ṣe díẹ̀. Even tó bá tẹ̀sẹ̀ rárá pé bàbá ẹ̀ tiẹ̀ ṣáà ṣì ń rí, it's still something than nothing. So ẹ jẹ́ àmà gbọ́ lọ.
Try and match them back together. Mommy, come into this matter. Mommy, settle this matter. So I've talked to Daddy. And that is a Ileri Oluwa senior sister, I think the firstborn. We were together with her husband. We were together with her husband and Daddy. We said a lot of things. I prayed on Mommy's behalf. When Daddy talks to Mommy.
Ẹ má bínú, beginning ẹ wà a bit kò clear.
So I just try to calm down to settle everything.
Ẹ má bínú, ó máa wà okay later.
So this morning when I called her, there's a Yoruba proverb that said, "Agbẹ́jọ́ ènìyàn kọ́ dá, àgbà òṣìkà ni." She said a lot and a lot. Me, the flag, don't flag, I beg you in the name of the Lord. I don't want to go into their matrimonial matter.
Ìlérí Olúwa ló so wá pọ̀. But when people start calling me, "Mommy, you need to go deep into this matter," I didn't know the reason why they are flagging now. Kí lẹ̀ ń flag fún?
Reception kò sí níbi tẹ́ wà. Reception ni.
Don't need to flag. You flag, you don't flag, I'll come back online.
Ẹ ṣáà ní sùúrù o, ẹ máa gbọ́ nǹkan tí màmá máa sọ o. Ẹ ṣáà máa gbọ́, ẹ jọ̀ọ́. Ó yẹ kí n gé part kúrò ń bẹ́ẹ̀ ni, but mo fẹ́ ó ní àwọn kankan náà tó sọ in between it, mo fẹ́ ká gbọ́. Kẹ máa bá mi dà àwọn point kankan mú.
Auntie Busola, please listen, please. They come together, they don't come together. It's not my stress. I didn't have any headache with that. All I'm after is justice for Mohbad. That is it. Please listen. Mi ò ń dá sọ̀rọ̀ lé onílé, kò sí èyí tó kàn mí.
Ẹ̀hẹ̀n, sọ̀rọ̀ tó sọ yẹn, àwọn èèyàn dí ọ̀rọ̀ yẹn mú.
Sensible, tó wà sensible. So I want everyone to listen, please. If they like, they come together.
Àwọn èèyàn dá àwọn ọ̀rọ̀ yẹn mú.
If they like, they don't come together. It's their home, it's not my home. Mohbad ló pa wá pẹ̀lú wọn pọ̀. Tí ò bá sí Mohbad, thousands of us will not have an opportunity to get to them. Ikú ọmọ yẹn ló attach gbogbo wa pọ̀ mọ́ wọn. A lot to talk about, please. Ẹ jẹ́ á farabalẹ̀, please, ẹ jọ̀ọ́. I called her, she said a lot of things, blah, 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 this morning. But what I want us to understand is that gbogbo wa, we be going against this woman. I too, I do go against her because ìmójútó tó yẹ kó mójútó Ìlérí Olúwa kò mójú yẹn tó. That is all I'm after. Mi ò go against ẹ̀ ń pé wọn àtọkọ ẹ̀ wọ́n tún ká, kò sí èyí tó kàn mí. Oníkálukú ló ní tiẹ̀ nínú ilé ẹ̀, and less concerned about that, please. Ohun tó kàn wá gangan gan, yes, ikú yẹn ló so gbogbo wa pọ̀. Tí ò bá síkú yẹn, who knows her?
Ọlọ́run ní sọ mí pọ̀ pẹ̀lú pẹ̀lú ikú.
Who knows the dad? Nobody knows the both of them, please.
Abeg.
Gbogbo wa pátá là ń go against woman yìí.
We are just concerned.
Èmi fúnra mi ń go against woman yìí. Program mi tí mo ṣe last gan, mo yìí sọ fún woman yìí pé sẹ́ fault yìí wà ní side láì má tọ́jú ọmọ ẹ̀. No matter what, òun láti tọ́jú ọmọ ẹ̀. Ọ̀rọ̀ kan lénìí gẹ́gẹ́ bí obìnrin, pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí mo gbọ́ yẹn náà gẹ́gẹ́ bí obìnrin, mummy yìí ní àwọn fault kéékèèké kan náà pé ẹ mójútó ọmọ yín torí bàbá bàbá gbogbo ayé ni. Ẹ má flag torí bàbá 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 gbogbo ayé ni. Ẹ má flag, kẹ flag 100 years, máa ṣe program tí mo fẹ́ ṣe torí òótọ́ ọ̀rọ̀ ní kọ́ má sọ wọn. And if you continue flagging, program tí mo tọ́jú pamọ́ pé ló dẹ̀ tó bá sin Ìlérí Olúwa kí n tó ṣe, má bẹ̀rẹ̀ lọ́la tí Facebook máa lànà.
Ẹ gbọ́ bí yìí o.
Stop this flagging o. Ẹ má jẹ́ kí wọ́n á ṣe program tó jẹ́ pé nǹkan family yẹn gan wọ́n á fẹ́ mú ẹgbàá kọ́ máa nọra wọn. Please, I know what I'm doing and I know what I'm saying.
Ṣẹgbọ́n kan tí ìyá yẹn sọ ń bẹ̀ yẹn, ó wà nù kọ́. Ẹ ṣáà máa mú point tẹ́ bá ti ń gbọ́ lọ, so that àwọn tó wá sọ̀rọ̀ after, ẹgbọ́n nǹkan tó sọ. But at the end of the day, let peace reign. Mo mọ̀ pé show táwọn other people yẹn náà ti ṣe, ìyá náà àti àwọn wòlíì wa, àwọn náà àti mú èyí tó jẹ́ ìtọ́ lè fi sọ́wọ́ òsì, ìtọ́ lè fi sọ́wọ́ ọ̀tún láti lò, wọ́n á lè ti mú un bẹ̀, because ẹgbọ́n kan tó sọ, tẹ bá ní nǹkan táwọn èèyàn sọ pé as a wòlíì, as èèyàn Ọlọ́run, ipe ó yẹ kí tẹ bá fi hàn bá fẹ́ ṣù nǹkan ṣe kókó tún ṣe, ipe kí ló mìn pé tán ní táwọn bá ní káwọn wá ṣe show, káwọn wá sọ̀rọ̀ nípa family, everything máa dàrú. But why would she come out and be saying whatever she has discussed with them? Why tí wọ́n ṣe wá ń gbé wá síta? Wọ́n ní pé kò dáa. So wà nùkọ́ táwọn èèyàn ẹ ṣáà máa dà àwọn point yẹn mú, sódà táwọn tó ń sọ̀rọ̀ bá ń sọ̀rọ̀, ẹ mọ reason why tó ṣe ń bínú sí wòlíì yìí pé ah ah, ṣé oore lẹ lọ ṣe ni àbí ẹ fẹ́ lọ di ọ̀gá àbí ọba lé orí bàbá Mohbad lórí àti ìyẹ́ ipe why tó ṣe máa make statement yẹn síta, pé ṣọ́ fẹ́ tún nǹkan ṣe ni àbí wọ́n fẹ́ bàjẹ́ sí ni. Ẹ ṣáà máa gbọ́ lọ, ẹ ṣáà máa mú point o.
This of I cannot stop anything. So I later get to know pé ṣe rí ẹ̀yin bàbá wa, ẹ̀yin bàbá wa, ẹ kọ́ ẹ̀mí ìdáríjì ẹ̀ṣẹ̀. Learn to forgive.
If you don't learn to forgive, ẹ̀yin bàbá wa, you need to learn to forgive. Tí ẹ bá kọ́ dídáríjì àwa ìyá ọmọ yín, tí ẹ bá kọ́ bẹ́ẹ̀ ṣe máa máa gbàgbé àwọn àṣìṣe kéékèèké tá a bá ṣe nígbà míì, kò ní jẹ́ kọkùnrin mi kò jẹ wọn mọ́. Ọlọ́run á jẹ́ kí gbogbo wa ká jẹ wọn mọ́. Tí ọkùnrin bá wà tí inú ẹ̀ bá le jù, tí ọkùnrin bá wà tí ó bá ní ẹ̀mí agídí, tí ọkùnrin bá wà tí ò bá ní ẹ̀mí ìdáríjì, á máa jẹ́ kí wọ́n lose.
Ẹ máa mú point o.
Ẹ má jẹ́ kí n tàn yín. When I listen to her very good this morning, mo wá rí i pé àwọn ìjọ àwọn mi ò dájọ́, but ìlérí Olúwa ti pa wá pọ̀, ó ti jẹ́ káwọn nǹkan míì tí wọ́n ń bò kó tú síta. Mo wá rí i pé daddy gan nídìí, èèyàn nídìí gan láti bá daddy sọ òótọ́ ọ̀rọ̀. Ẹ má yẹ kí n tọ̀ yín, a ní wí síbẹ̀ ká kú síbẹ̀. Ọlọ́run ò dẹ̀ ní bọ́lẹ̀ wá bẹ́ẹ̀ anybody sọ̀rọ̀. Àwa náà lọ́lọ́run máa rán síra wa.
So one of the another thing, ẹ ṣáà máa mú point. So another thing táwọn èèyàn ń sọ, wọ́n ní pé even tí ẹ bá báyàwó sọ̀rọ̀, pé ká pé àwọn wòlíì báyàwó sọ̀rọ̀ àbí wọ́n bá anybody in the family sọ̀rọ̀, yí pé bàbá Mohbad ló ẹ̀kọ́ lọ bá sọ̀rọ̀, kò yẹ kó wọ́n máa tú ọ̀rọ̀ yẹn síta, àwọn coming out to, láti máa ṣèdí bàbá ṣe understand. So nínú àwọn ọ̀rọ̀ yẹn náà ni tí wọ́n sọ pé òkè pé bàbá Mohbad wọn lágídí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, àwọn oríṣiríṣi tó ṣáà sọ. Ẹ ṣáà ẹ ń gbọ́ nǹkan tó àwọn màmá wa ń sọ. Wọ́n ní pé bàbá Mohbad lẹ pé ọ̀rọ̀ tó yẹ kó jókòó tí wọ́n kọ́ bá wọn sọ ni, kò yẹ kó wọ́n máa tójọ́ yẹn síta ṣe understand, pé bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ pé wọ́n fẹ́ dà gàba lé wọn lórí bí ọlọ́run wọn bọ̀. Ẹ ṣáà máa gbọ́ lọ o, ọ̀rọ̀ ìtìtàn o, ẹ máa gbọ́ lọ, màá wá play nǹkan táwọn yẹn náà sọ.
Tí ẹ̀mí agídí bá pọ̀, tí àìnídáríjì bá pọ̀, àìnídáríjì, tí ọkùnrin ò bá lè gbàgbé ọ̀rọ̀ àná, kò kí ń jẹ́ kí ilé kó tòrò. Kò sílé tó dùn, oníkálukú manage òun ẹ̀ ní. Kò sí ilé kankan tó dùn. The rich also cries. Please, when you don't learn to forgive and forget, Ọlọ́run má jẹ́ káwọn àwọn ọkọ wa kọ́ máa ṣe àṣedànù.
But ìyàwó náà ti lọ, ìyàwó ti lọ fẹ́ another person náà.
Kò sí àti ọmọ lè kọ sí ìyá sí ọmọ ẹ sí tíyà lè kọ sí ọmọ tọmọ ò ní fẹ́ràn yẹ. Má jẹ́ kí n tàn yín, torí gbogbo ibi tí àwọn ọmọ wa bá ń dé, kọ́ dọ́dọ̀ wòlíì, kọ́ dọ́dọ̀ àfà, kọ́ dọ́dọ̀ ìmáàmù, wọ́n á máa sọ fún wọn pé ìyá ẹ ló ṣá ẹ. Wọ́n á máa sọ fún àwọn ọmọ wa pé kò sí nǹkan tí ìyá lè ṣe, ìyá nìyá máa máa jẹ́. Don't let me deceive you. Ṣàṣà níbi tí àwọn ọmọ wa ń dé tó ń sọ fún àwọn ọmọ wa ń pé bàbá ni bàbá máa máa jẹ́. Ìyá ló ní kálukú ń tẹnu mọ́ láyé. Ìyá ni. Aside you, my darling prophetess Àǹtí Tọ́pẹ́, ìyá ni oníkálukú ń tẹnu mọ́. Kọ́dọ̀dọ̀ àwọn wòlíì wa gbọ́, má ṣe ìyá ẹ o, ìyá ẹ lọ́lọ́run ẹ o. Kó tó débi tó ti máa ní kó má ṣe bàbá ẹ, ajẹ́ tó bá ní àròjinlẹ̀ ló máa sọ fún ẹ pé àti ìyá àti bàbá ẹ lọ́lọ́run ẹ. When I listened to her this morning, she said a lot of things that is paining her. She was crying brutally. And I asked her to drop the phone that I'll call her back in the evening, just for her temper to calm down. I plead on behalf of Daddy. I talked to her, "Please, Mommy, can you?" She now said, I even wanted to leave that house because wọ́n ní kó wọ́n á jókòó sí ilé ọmọ òun. Mo wá ní ẹ jókòó síbẹ̀, ẹ má kúrò níbẹ̀. Ohun tó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Àmì ọ̀rìn kórè má mi. Èmi yìí wà nínú àwọn tó dá yín ní ẹ̀bí. Kọ̀sìṣẹ́ ibẹ̀ ṣeré mi, I'm very blunt. Òótọ́ ọ̀rọ̀ dẹ̀ ní pé kọ́ máa sọ òun. Mo wà nínú àwọn tó dá yín lẹ́bi, mummy. Ẹ̀bí kan tí máa dá yín kì í ṣẹ̀bi matrimonial o. I want everybody to listen good. Kò sí èyí tó kàn mí pẹ̀lú matrimonial problem wọn. But ọmọ yẹn kó mí àkíhà tí ọkọ yín lè kọ sí yín. Kó mí nǹkan kí nǹkan tí ọkọ yín lè ṣe sí yín. Àsálà ló yẹ kẹ́ sá, àsá àṣeyọrí ló yẹ kẹ́ sá lórí ọmọ yẹn. Ọlọ́run onímájẹ̀mú ọ̀run gbọ́.
Kò sọ́mọ kankan tí gbogbo yín nínú family yín fẹ́ bí lẹ́nìí tó fẹ́ dàbí Ìlérí Olúwa. Ẹ àkókò kò sí kankan nù yín sì tó yín sunkún Ìlérí Olúwa. Kò sí èyí tó ń sunkún Ìlérí Olúwa nísìnyí nínú yín. Kò sí èyí tó ń sunkún ẹ̀ nínú yín nísìnyí nínú ẹ̀yìn ẹbí ẹ̀. Ẹ̀yìn ń bọ̀ àké ọbẹ̀ yín lábẹ́ tì. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. When it comes to the time that you realize that you is a great loss in your family, not in your family alone, but the whole world. Mo ṣáà try láti calm wọn down. Àwa agree sí orí pé okay, má worry, ẹ jẹ́ kí èmi àti daddy wọ́n ní ibi táwọn wà yẹn, àwọn ò jáde kankan bẹ́ẹ̀. Mo ní ẹ má worry, lálẹ́ ọkàn ni. So we both agreed that èmi àti daddy a máa yọjú sí yín ní ìrọ̀lẹ́ ìní. Yíyọjú tá a fẹ́ yọjú o, don't misquote me, mi ò yọjú níyọjú pé daddy should go and stay there. Iná tó ń jó láàrin àwọn méjèèjì, nítorí pé Ìlérí Olúwa fúnra ara ẹ̀, month October yìí ló fẹ́ so àwọn méjèèjì papọ̀ padà, kí wọ́n wẹ̀ dára wọn, kí wọ́n ṣe túnmí gbé láàrin ara wọn tọkọ-tìyàwó. Ìlérí Olúwa is not at rest. Yes, àwa ń ríran. Yes, à ń rí ìran. Ìran tí Ọlọ́run dẹ̀ fi hàn wá confirm ni, kì í ṣe ìran tá a lè gbé pamọ́ ká sọ pé àríran. A wà nínú ẹni tó ríran, àdéhùn wà nínú ẹni tó rí vision. Ìlérí Olúwa is walking around, ó rìn káàkiri ni. It's not at rest. Ní tí màdúrà torílẹ̀-èdè fẹ́ gbà. Mi ò tí ì mọ̀. Ẹkún wo lẹ? Please, please, I still have a lot of things to say lọ́kàn mi tí ó dẹ̀ sí bá ńlá yàrá yà anybody tó lè dì mí mú. The truth is very bitter. You may take it or leave it. I didn't place Baba Ileri Oluwa account on my platform is that
Ẹ gbọ́ bí o.
The reason is that one, platform mi kì í ṣe platform tí mo ti fi ń raise fund tẹ́lẹ̀tẹ́lẹ̀. That is number one. But the most important reason, as at now, mi ò lè pin account anybody fún owó. Owó kíni? Ṣé owó kú ọmọ ní àbẹ̀wò? Mo ń béèrè ni. Ẹ jẹ́ kọ́mọ yẹn wọlé náà. Ẹ jẹ́ kọ́mọ yẹn wọlé náà. Ẹ jẹ́ kó tiẹ̀ rí ibi fara lé náà. Kí là ń jẹ tí ò tán àfọlá Ọlọ́run? Tọmọ yẹn ò bá kún time yẹn ńkọ́? Ẹ live ni, ẹ ń live now, ẹ ń live. Ẹ l'account anybody tí mo fẹ́ gbé sí orí platform tèmi toró lórí tẹ́ ẹ bá ṣe fọwọ́ ọ̀tún, ẹ má jẹ́ kí ọwọ́ òsì kí ó mọ̀. And we, you and I, èmi àti wọ́n ti agree pé ohun tó ń ṣe àwọn kọ́ nìyẹn. Ohun tó ń ṣe àwọn ni pé kọ́ mọ àwọn kó wọlé náà káwọn tó gbé account síta.
Ṣé ń gbọ́ o? Ọ̀rọ̀ account ni ó fa wàhálà báyìí sí o.
Later ni mo rí pé Account yẹn ti wà lọ́dọ̀ àwọn kan.
Ẹ ṣáà máa gbọ́ o.
It's not my business. I'm not paid for what I'm doing. Mo ṣe nǹkan tó Ọlọ́run darí mi láti ṣe nínú ayé wọn. Ìyẹn ò dẹ̀ ní pé kí n stop nǹkan tí mò ń ṣe nínú ayé wọn. Nítorí pé account wọn wà níbì kan.
Ẹ ṣáà máa ẹ jẹ́ kí peace reign, peace, peace, peace.
Kò kàn mí. Torí mi ní ṣíà tí mo fẹ́ gbà ń bẹ̀. Àní owó tí mo dẹ̀ ń lò kì í ṣe owó mi, owó church ni mò ń lò. Church ò dẹ̀ complain. And one of my sister again tó wà ní abroad, we are two. Anybody can blame me for anything. I am not ready to pin any accounts on my own platform. That is me for you. Èló lẹ fẹ́ dá lẹ́nìí tó fẹ́ dá ẹ̀mí ọmọ yẹn padà? Èló ni ẹ fẹ́ dá lẹ́nìí tó fẹ́ tó ń tí ọmọ yẹn máa gbélé ayé ṣe fún yín tó bá wà láyé? Èló lẹ fẹ́ dá tó fẹ́ jí? Mo ń béèrè ni. Nígbà tí òkú ẹ jẹ́ ẹ mú. Program is coming, that one is apart. So that is the reason me, I cannot pin my account. Yes, àwa ń ríran, àwa sọ̀rọ̀, n tí ìran bá dẹ̀ rán àwa làwa máa sọ, àwa làwa ríran, àwa làwa rí vision. Ìlérí Olúwa sọ pé ikú ilé ló pa wọ́n, mo rí ni, mo dẹ̀ gbọ́.
Ikú ilé dẹ̀ lọ pa lóòótọ́. What are you telling me? Tí kò lè ò bá pa ni tòde ò lè pààyàn. Okay. Àwọn after kí peace kò reign. Ẹ máa fẹ́ra yín mọ́, ẹ̀ ní fẹ́ra yín mọ́. Yín ò kàn anybody all over the world. Kò kàn mí. Fact ni mo sọ fún yín. Àmọ́ egbò tẹ́ ẹ dá sílẹ̀, egbò àdá àjìnà ni. Kì í ṣe fẹ́yìn nìkan, fún gbogbo ayé tẹ́ ẹ fi carelessness yín dá sílẹ̀. Okay, ẹ chat labi please. Egbò àdá àjìnà lẹ fi carelessness yín dá sílẹ̀. Ìsín ni mo ṣẹ̀ṣẹ̀ mọ òwe Yorùbá tó sọ ń pé èèyàn kan ló ń bímọ, igba ènìyàn ló ń tọ́. Èmi ò ń ṣe Ọlọ́run bọ̀ bí church mi ṣe wà ní Kòròdú yìí. Mo mọ̀ pé tọ́lọ́run bá sọ yes, nobody can say no. Àbọ̀ tí mo mọ̀ pé tó bá jẹ́ pé ọ̀dọ̀ mi lọmọ yẹn ti ń jọ́ ìsìn. Èmi ò ń ṣe Ọlọ́run, mi jẹ́ nǹkan kan lójú anybody. Ṣùgbọ́n mo ń bọ́ Ọlọ́run mi sọ̀rọ̀, òun gbọ́. Tí àkọọ́lẹ̀ bá tẹ̀ máa wà nílẹ̀ pé ó máa kú.
So ẹ ṣá ẹ máa mú point. Ìyá kọ àwọn sọ títí wọn ṣe understand, but àwọn èèyàn read there are so many things. Wọ́n ní kí lọ pé wọ́n sọ̀rọ̀ sí indirectly, wọ́n ṣèdí bàbá Mohbad pé it's very wrong, pé if anything àtọ̀, pàápàá jùlọ lórí account, pé bàbá Mohbad ló yẹ kí kó yẹ kó ọmọ bó ṣe máa bá wọn sọ̀rọ̀, not coming out to shade pé bẹ́ẹ̀ pé bàbá Mohbad sọ fáwọn pé àwọn ò lè fún wọn l'account nísìnyí, pé ọ̀hún tí tó bá tọmọ wọn bá wọlé, and that was the agreement between them tí àwọn màmá náà agree sí ipe, but kàyéfì ló jẹ́ fáwọn pé orí àwọn other platform, account bàbá Mohbad is everywhere, ipe ìyẹn number one. Number two, pé ká pé ṣọ́ọ̀ṣì àwọn ní Mohbad ń lọ, pé nǹkan tó ṣẹlẹ̀ kò lè ṣẹlẹ̀. So inú àwọn ọkọ yìí làwọn other people tẹ́rí lórí àwòrán yìí tí wọ́n mú sọ́wọ́ òsì tó fi sọ ògúlùtù lu wòlíì Ọ̀ṣọ́bà. Bọ̀ ẹ ṣáà máa gbọ́ lọ. Bọ̀ nǹkan tèmi kọ́ ṣáà mọ̀ ni pé ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kọ́ ṣáà má jẹ́ kọ́rọ̀ ẹ kó di fracas. Cause kan náà ni everybody tó yí afẹ́ justice náà ni, she understand? But nǹkan bí ìyá ṣe sọ̀rọ̀ síta, ẹ ṣe máa gbọ́ lọ nǹkan tó sọ. But wọ́n ṣáà ní bọ́ ṣe pé bí ìyá ṣe sọ̀rọ̀ sí bàbá Mohbad pé kò dáa. If anything, kó lọ bá bàbá Mohbad nílé, kó lọ bá wọn sọ. Ẹ má bínú, mo rí comment yín o, mo kò rí nǹkan kan tó wọlé ń sìn. Okay, I saw something, but it's not showing on my kini. Uncle àbí Mr. Olamide sọ pé, "But let's be factual. This woman is saying the truth. Please, people should not turn it to fracas. Truth is very bitter. Ẹ jẹ́ kí gbogbo wa wá." Ẹ jọ̀ọ́, Yorùbá yìí yẹn, I don't understand and I have respect for elders. Ẹ jọ̀ọ́. Okay, ẹ ṣé sà. At least I understand nǹkan tẹ́ ẹ̀ ń sọ pé peace, pé nǹkan tí wòlíì dẹ̀ ń sọ pé ṣe understand, òtítọ́ ni. Ẹ jẹ́ àmà gbọ́ lọ. But nǹkan tẹ́mi ṣàmọ̀ ni pé gbogbo àwọn tí ọ̀rọ̀ tó kàn tí wọ́n ṣe máa sọ̀rọ̀ after mama waya àti tí wọ́n wà lórí picture, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí a ní sùúrù gidigidi. Mọ̀pọ̀rọ̀ náà bí everybody nínú. And èmi kọ́ wò pé another reason, èmi náà at first gbà tó kọ́kọ́ ń gbé, especially kí àwọn àṣírí mi tẹ̀ tó tuntun sìn, ṣe understand, ká tó tún mọ̀ pé nọ́ọ̀sì alábẹ́rẹ́ wá gún kinní lé. Gbà tí wọ́n kọ́kọ́ ní àwọn tó díke tó ní àwọn tó díke àkó gbogbo wọn ń dáwó wọn ṣe. Mo ní nǹkan tẹ ẹni tí ó ṣaláìsí tẹ̀tẹ̀ tí mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ tẹ̀ tí ẹgbọ́n tí kò sáré dáwó dáwó dáwó. But later ni mo wá ti ń rò gbà tó ń ṣàtún wá ń bú bàbá Mohbad kọ̀ọ̀kan bẹ́yìn, táwọn kan ṣáà nípa àwọn fẹ́ help The thing tèmi kọ́ mọ̀ pa àwọn Nàìjíríà ni pé tó bá fẹ́ ṣe nǹkan fún yín, tí ẹ bá ti jẹ́ kó ṣe nígbà tó bá fẹ́ ṣe fún yín yẹn, tátẹ́gùn bá ti fẹ́ sílẹ̀ tó ti lọ wọ one month, wọn ò ní ṣe o. Tí ọba ka ojú gbogbo nǹkan tó wà nílẹ̀, tó bá ka kúrò ńlẹ̀ tán, tó bá ní ẹ̀hẹ́n ẹ tẹ́tẹ́ ní taníkẹ́ dáwó fún níjọ́ kìíní àná, àwọn èèyàn bọ́ ṣe ígà láti ṣe nǹkan, tẹ́ bá jẹ́ kó ṣe ń gbà náà, wọ́n ti gbójú kúrò, bùkátà wọn ti lọ síbòmí. So tó bá fẹ́ ṣe nǹkan fún yẹn, jẹ́ kó ṣe fún yàn náà at that point in time, pàápàá jùlọ bàbá yìí, bí a lose àbí bí a gain, any which one tí case bá bọ́ sí, at least bàbá yẹn á lè máa bá tiẹ̀ lọ. Tó bá yẹ pé iṣẹ́ kápẹ́ńtà wọn náà ni láti jẹ́ kó tóbi sí i láti máa ṣiṣẹ́ ẹ̀ lọ, á lè console rẹ̀, á máa bá life ẹ̀ lọ. Ṣe understand? So in another way, mo tún wò pé pàápàá jùlọ bàbá ẹ̀, mo tún wò pé ó better kí nǹkan tó bá fẹ́ ṣe fún kó ṣe fún. Nǹkan tí àwọn èèyàn sọ, I'm not saying she was rude to him, but ẹ ṣáà máa gbọ́, peace ṣáà ní ká ṣáà wà, because èmi ò tẹ̀ ní strength láti sọ̀rọ̀ yìí mọ́. I'm tired of the whole
Ọ̀rọ̀ ayé sọ síwájú.
issue.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Oh, àwọn nǹkan tó ń gbé mi nínú, I don't want to talk. I just don't want to talk. Don't let me talk, please. Ẹ jọ̀ọ́. I just think I need to come online because of the people that they are calling me. Wọ́n náà need account Baba Mohbad, èmi ò fi sílẹ̀. Wọ́n náà need number Baba Mohbad, mi ò fi sílẹ̀. Wọ́n need number Baba Mohbad, màá take permission lọ Baba Mohbad kí n tó fi number ẹ̀ sílẹ̀. Tó bá ń Baba Mohbad, ó lè máa pín nọ́mbà tiẹ̀ yẹlẹyẹlẹ. That's the stress. Stress tí wọ́n nìyẹn.
Ẹ mú bẹ́ẹ̀ yẹn dání o. Another point.
Màá ṣàgbà permission lọ́wọ́ ní nọ́mbà tó bá ní go ahead. Fún wọn nọ́mbà ni màá fún wọn nọ́mbà. Ọ̀rọ̀ wa tá a sọ ni pé tí ọmọ yẹn bá wọlẹ̀ nígbà yẹn o, màá wá pin account mi o, ohun tá ayé bá fẹ́ wá ṣe. Ah, ah. Let me swallow some things. I'm not angry with Daddy. God will still continue taking care of Daddy ní nkí àpáta ayérayé. No.
Orun tí ń kùn mí sìn. Ah, àti wá ṣe ṣóyè náà the problem.
But the truth must be told. Tá a bá sọ àmàkú, tá a bá sọ náà wọn là ń lọ. Fact ni mo sọ fún yín. Mo ní program kan tí mo fẹ́ wá ṣe, but I just need to calm myself down kí wọ́n fi ṣètò kọ́mọ yẹn fi wọlé, torí mo fẹ́ the topic yẹn ni ń pé ikú Ìlérí Olúwa àgbáyé ló dùn ní àbí àwọn mọ̀lẹ́bí ẹ̀?
Ṣe ẹ mú point yẹn? Another point ni ẹ mú dání o.
Àwọn gbogbo ní ikú yẹn dùn. Don't let me bring up that topic here. I don't want to bring it up here. Àwọn wo? Àwọn tó dùn mo fẹ́ mọ̀. Don't let me go, but I don't want to talk. Just don't let me talk.
So fún àwọn tó sọ̀rọ̀, ṣe understand, tó jáde tó sọ̀rọ̀ tó bínú gan, wọ́n ní ṣé màmá wa yìí, ṣé wọ́n fẹ́ tún nǹkan ṣe ni àbí wọ́n tún ń da epo sí ni? Ipe òkè bí ń sìn ẹ̀pínlẹ̀ nǹkan tó sọ̀rọ̀ ń pa bàbá Mohbad pé páwọn ò bínú sí wọn, pé tó bá máa scold bàbá Mohbad inú ilé lẹ́ẹ̀kọ́ ti ṣe gbogbo yẹn, pé bá ṣe ti sọ tẹ́lẹ̀ is not keeping to the this thing, and tó bá wù wọ́n is the tune the bó ṣe sọ̀rọ̀ yẹn, ipe tó bá wọn ṣe, it can be giving other people, but báwọn ṣe jọ sọ́kọ́ nìyẹn. So àwọn ẹ̀pẹ́ gbà mí, èèyàn lè sọ̀rọ̀ kó má mean ṣe bí wọn bá ṣe mọ bí ṣe máa ṣàlàyé ẹ̀, èèyàn lè sọ̀rọ̀ pé bóun ṣe ń direct ọ̀rọ̀ ẹ̀ one way ni, but àwọn tí wọ́n ń gbọ́ ọ̀rọ̀, wọ́n lè máa gbọ́ ní in another direction, kọ́rọ̀ ẹ̀ máa lọ sí left, kó máa lọ sí right, kó máa ṣe roundabout, you understand? So àwọn lè máa mean ẹ̀ bẹ́ẹ̀, but bẹ́ẹ̀ àwọn other people ṣe take it. Then nísìnyí ẹgbọ́n nǹkan tí wọ́n sọ, so àwọn èèyàn take it personal ipe ṣé wọ́n fẹ́ tún nǹkan ṣe nàbí wọ́n bàjẹ́ ni, pé wọ́n ní ẹ pé after tí ó bá tó bá sí tán, it's more or less like the things that she's picked from talking to them, she's coming to do a show, ìpè ṣé ikú Ìmọ́lẹ̀ ṣó ti ẹ̀dùn àwọn family ẹ̀, Àbára àta ló dùn. That why would she say things like that? Ẹ jẹ́ àgbọ̀tọ́ náà so I can play nǹkan tí fẹ́ àwọn other ones. Ó ti rẹ̀ àti máa ṣe show gan fún yín báyìí, ó ti rẹ̀ mí. But I just need to do this show because kàn ṣáà máa sọ díjà ìjọ ẹ ṣàánú.
Don't let me talk. Ó ní ara kò lè ṣe é o, ẹ̀mí ló lè ṣe é o.
Is the tune of her voice, Ben. Is the tune. Báwọn èèyàn bínú o, ah, wọ́n ti blast wọn. I just pray other people don't come out for her.
So what is the truth about what? About what?
Ẹ jẹ́ àgbọ́ díẹ̀ sí i, màá wá play àwọn other one.
Ẹ lọ bèrè lọ́wọ́n tó ṣe autopsy àbí kí ló ṣe.
Àfi autopsy.
Ẹ lọ bi wọ́n léèrè. I came online because so many calls. Ẹ gba account bàbá yẹn kán help ẹ. Wọ́n ní kó má account ẹ̀ wá. Wọ́n ní kó mú nọ́mbà wá. Wọ́n ní àwọn náà lọ ní tí ọmọ àwọn bá wọlé làwọn máa tó fi account síta. So suddenly náà dẹ̀ mo ààrẹ tó pè mí tó sọ fún mi pé account ti wà níta tí ayé ti ń da owó sí. Ṣé káwọn èèyàn máa fojú nǹkan mi wo èmi ni? Owó kí ni? Kò síye mílíọ̀nù tẹ́ ẹ lè dá, bàbá náà máa fi mílíọ̀nù lẹ̀, ó máa lọ ni. Kò síye billions tẹ́ ẹ lè dá.
Ẹ máa pick point o.
Kẹ́ ẹ kọ́ mansion lẹ́nìí fún wọn, Ọlọ́run bá ń gbọ́, kò rẹ̀ wọ́n lẹ́kún. Tí wọ́n bá jẹ́ ìjìnlẹ̀ òbí tó jinlẹ̀.
Ẹ máa pick point o, ẹ jọ̀ọ́.
Kẹ́ ẹ gbé tírílíọ̀nù bílíọ̀nù lé wọn lọ́wọ́, wàláì kò rẹ̀ wọ́n ní ẹkún. Ẹkún ayérayé ni. Ẹkún ayérayé. Ẹkún ayérayé. Ẹkún tó wò lè stop.
Ìtọ́jà lọ́lọ́run máa ṣe.
Tí owó ò lè stop. Ó kàn jẹ́ pé ojú tí oníkálukú fi ń wòrán yẹn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Mi ò dáhùn àwọn, don't quote me wrong and don't get me wrong. Anybody tó bá raise fund, mi ò dá wọn lẹ́bi. Àánú lóníkálukú ń ṣe, ṣùgbọ́n a ní àròjinlẹ̀ jura wa lọ. To my own thinking, èmi rò pé ó yẹ kọ́mọ yẹn wọlé náà ni. That's my thinking.
Is the fact she's saying the fact, but they think she's shading the father. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn tẹ́mi ṣe sọ pé kó má jẹ́ kó di fracas, kó jọ. Ah, àwọn èèyàn ti bínú, àwọn èèyàn ti bínú látànà dàrú.
Before I came in, bí ti báwo?
No, account yẹn ti wá ń ta tipẹ́.
Látòrí protest, mo ti máa protest láti lẹ̀.
Ẹ jẹ́ a má purọ́. Although àwọn màmá wa yìí, wọ́n ti wà involve pẹ̀lú wọn tí wọ́n ìmíì tí wọ́n gbé wá sórí social media tẹ́lẹ̀, she understand, but ọ̀rọ̀ account ò tí wọ́n ń gbà yẹn. Àwọn màmá wa yìí ó ti bọ́ta, wọn ti sọ̀rọ̀ nípa account or no account, but account bàbá yìí ti jáde tipẹ́ tipẹ́ tipẹ́. Òun ṣègbà tí àwọn wòlíì wa yìí jáde tí wọ́n sọ pé àwọn tó ń béèrè account pé kó ṣì ní sùúrù nù. No, account yẹn ti jáde even before then. Sister Bukky Jesse, àwọn gan fúnra wọn ti ń wá account bàbá yìí. Wọ́n ti ẹ̀ ń sọ́ngbà yìí níjọ́ yẹn, wọ́n ń sọ́n pa account yẹn pé àwọn wá account yẹn, number one, number two, àwọn fẹ́ máa fún bàbá yẹn gan lówó every month. Ìjọ tí wọ́n sọ ọ wá ní àwọn máa bè lọ́wọ́ uncle yẹn tí mo sọ pé something Jésù, something Jésù yẹn, because àwọn náà ṣe ṣóǹgbà yẹn fún bàbá yẹn. Ń bọ̀. Àwọn uncle yẹn ṣe show, so wọ́n làwọn máa lọ bè lọ́wọ́ uncle yẹn, something Jésù, tó ti gbàgbé orúkọ wọn, wà lórí fóònù. I don't know why I keep forgetting his name. Ipa máa bè lọ́wọ́ wọn because I think he is close to the man, she understand. I think that same day or the next day, mo wá rí show tí Aunty Shinko ṣe ní Amẹ́ríkà. Wọ́n gbé sórí show wọn ni. I actually saw it on her show. She is in front of the topic of the show, she understand. So account yẹn ti wà ń ta a while ago.
Recently, bíi 2 days ago, 2-3 days, ní Àǹtí Yínká TNT ṣẹ̀ṣẹ̀ gbé síta. She understand? So mo wá mọ̀ ibi táwọn ti rí ká pé recent wọn lọ rí, for example, ti àwọn àǹtí Yínká, maybe that's why she's a bit upset. But àǹtí ó ti wà lórí page àǹtí Ṣinkó, ti ṣe díẹ̀. She understand? Kí àwọn tẹ̀ tó bá sọ̀rọ̀ nípa àwọn pé àwọn èèyàn ń béèrè account lọ́wọ́ wọn, ó ti wà lórí page àǹtí Chinko, tí ẹ pé mi gan ti screenshot ẹ pé njọ́ ti máa ní sílè kan àbí sílè méjì màá fi sí fún wọn. She understand? Ṣe mi gan mo ti má tiẹ̀ wọlé fún mi, màá wo date tí mo ti screenshot ẹ̀ is before kí àwọn wòlíì tó jáde. So depending on bí táwọn bá ti rí and àwọn tó pè wọ́n tó ń fún wọn ní information, she understand? Ó yẹ káwọn yẹn náà kọ́ ṣọ́ ẹnu wọn, kọ́ mind business wọn, because àwọn náà lọ máa dá ìjà lẹ̀. Ah, ó ga ọ. And as a wòlíì, ó yẹ kí wòlíì ní sùúrù ni o. Ẹ̀yin làwọn èèyàn
No, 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 no. Account ṣẹ̀ṣẹ̀ wà níta, kò tí ì lè ju bí 4 days lọ sí.
Ṣẹ gbọ́? And that's not true. That's not true. Account ẹ ti jáde before then. That's not true.
Ṣe bẹ́ẹ̀ mi náà ni mo gbé wọn wá ń pé mo lọ ṣe àdúrà fún wọn nílé.
Ṣẹ gbọ́n sìn?
Lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì. Mo lè gbé wọn wá ń pé kí wọ́n.
So àwọn tí whosoever has called Prophetess Oshoba, wọn ò fún wọn ní right information. Account yẹn ti wà ń ta before then. There's a show tí Aunty Shiko ṣe a while ago. It wasn't last week, maybe upper week ni show yẹn ti jáde, account yẹn ti jáde. Àná ni màmá wa ṣe show yìí, wọ́n ní account yẹn jáde bíi 3, 4, bíi 4 days ago. No, the account has been out before then. She understand? So whosoever tó fún wọn ní information, ó yẹ káwọn náà lọ verify, kó lọ káàkiri, kó béèrè dáadáa. And I am not 100% sure even if it's the father that gave the account out. Reason tí mo ṣe sọ bẹ́ẹ̀, nígbà tí uncle something Jésù, ṣọmọ Jésù, orí fóònù mi kí ni uncle yẹn wà, ó ń sọ ńjọ́ yẹn pé àwọn á bèèlò ọmọ wọn fún account bàbá wọn. Àyìn náà sọ pé ọmọ wọn obìnrin ló gbà account bàbá ẹ̀ lẹ̀, because wọ́n pé ńjọ́ yẹn uncle yẹn ń sọ gbà táwọn ṣe show tiwọn, because àwọn ti dẹnu sí show yìí a while ago kí àwọn màmá wa tó bọ̀tà máa sọ̀rọ̀ nípa bàbá bàbá yẹn, and kí prophetess yìí tó bọ́ta láti tó fi ń sọ̀rọ̀ pa account or no account, account bàbá ti wà ń ta before then. So ó yẹ kó find out pé ṣé bàbá ló gbé ló fún wọn ní àbí ọmọ bàbá ló fi account bàbá lẹ̀. She understand? And àwọn èèyàn ń bínú pé the way tí àwọn wòlíì wa ṣe ń sọ̀rọ̀ wípé it's not nice, pé ṣé wọ́n fẹ́ control bàbá yẹn ni, that the way she's talking, account yẹn àwọn tó sọ kọ́ máa gbé síta wáyé tó ṣe fáwọn ẹlòmíì, ìgbà kan kòkó síbẹ̀ pé oore wo nìyẹn tún ṣe tó tún jókòó ló ń jókòó tì. So bọ̀ ẹgbọ́n kan táwọn yẹn náà máa ní láti sọ. Ẹ máa gbádùn wọn bọ̀.
I didn't say anybody should not do anything. You can buy anybody in the You can buy them anything.
It's a tone of voice.
But to my thinking, thank you. To my own thinking, èmi rò pé okay, it may not be the man. Is it a ghost that gave out the account? It's not a ghost that gave out the account. I'm not angry with the man. I don't pretend. Mo ti bá wọn sọ. Àì ti sọ̀rọ̀ láàárọ̀ yìí, mo tún in the next an hour sígbà tá a wà yìí, mo máa tún wà pẹ̀lú wọn. Mi kì í ṣe tó ń bínú sí yàn, but tí yóò bá ṣe nǹkan tí ó kù díẹ̀, I will let that person knows that nǹkan tẹ́ ẹ ṣe yìí. Daddy mi, with due respect and honour, ó kù díẹ̀ sá. Torí ẹ sọ fún mi pé kí ó wọlé náà, tó bá wọlé tán nígbà yẹn, anything anybody bá fẹ́ ṣe fún yín láti ìgbà tó ti wà níbi tó wà, ta ló lọ wò